Peters Films and Record International, agbáṣà ní gbogbo àgbáyé káàfàtà. Ẹ̀yin ará wa, ẹ kú déédéé àkókò yìí. Ọ̀dọ̀ kábíyèsí ọba wa ti ìlú Òdì Olówó, ibi ayẹyẹ ọdún kan tí bàbá ń ṣe lọ́wọ́, ibẹ̀ náà la ṣe wà. Àwọn oníṣẹ̀ṣe wọ́n ti ń ṣeré bọ̀ láti àná. Lénìí àrípégún ti ṣeré, ìgúnnukó ló kàn. Ẹ jẹ́ ká lọ wo bí eré àwọn ìgúnnukó bó ṣe lọ sí. Ó yá o.
Lásìkò táláìdè kò káṣòwò kárí ayé
Bí ayẹyẹ ti àwọn onígúnnukó bó ṣe ń lọ lọ́wọ́ níbi ọdún kan ti kábíyèsí Olú ti Òdì Olówó, bẹ́ẹ̀ la rí àwọn ọba tí wọ́n dé sórí ètò yìí. Aláìlúwà, ẹ máa wọlé, ẹ káàbọ̀ sórí ètò yìí bàbá. Orin lẹ̀ ń gbọ́ láti ẹnu àwọn ìyá wa tó jẹ́ onígúnnukó yìí. Wọ́n ní lásìkò tí Àyìndé joyè yìí, ká máa rí ṣe, ká ṣòwò, ká rèrè ọjà jẹ nílùú Òdì Olówó. Ẹja máa gbádùn orin wọn lọ. Àwọn ìgúnnukó sì máa jáde o, òòṣà sì máa ṣeré ń bí lálẹ́ yìí, a sì máa wòran jó lóríṣiríṣi lóníranran. Ẹ ṣe máa bá wa ká lọ, ẹ máa bá wa bọ̀, ẹni bá lọ ló bá kú.
Òòṣà lẹ́rí tó ti ń bọ̀ yìí. Ìgúnnukó ló ti ń bọ̀ yìí láti wá fi eré dá wa lára yá. Ṣé ń gbọ́? Wọ́n ní bàbá wa tá à ń retí ló wọlé yìí. Wọ́n ti dé, ẹ káàbọ̀. Ìkejì ló ń bọ̀ lọ́nà yìí. Ìṣẹ̀ṣe làgbà. Ṣé wéré lẹ́sẹ̀ òòṣà yìí? Ibi ayẹyẹ ọdún kan ọba wa Síkírù Láì Ọlámídé Àyìndé Williams Oṣù Àpènà 1, ọba ti ìlú Òdì Olówó, ibẹ̀ la ṣì wà yìí. Lẹ́yìn táwọn eégún ṣeré láàárọ̀ sírọ̀lẹ́, Ìgúnnukó ló ń ṣeré lálẹ́ báyìí. Ibi ayẹyẹ tọdún kan ti kábíyèsí. Òòṣà lẹ́wò tó ń dára lọ́tùn lósì yìí. Fún àǹfààní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níléeṣẹ́ wa Lutas Films and Record International, àgbàṣà ní gbogbo àgbáyé káàfàtà. Fọ́nrán àwọn fídíò ṣẹ̀ṣẹ̀ báyìí gbogbo ẹ̀ ó sì wá ń ta. Ẹ máa lọ bí wọ́n ti tójú lówó fídíò CD, ẹ máa bá ẹ ríra ń bẹ̀. Bákan náà wà lórí YouTube channel wa Lutas TVC, ẹ máa subscribe, kẹ máa bá share, kẹ máa like ẹ, ẹ máa ríran wò oríṣiríṣi ìlú tẹ́ bá fẹ́, ẹ gbogbo ẹ̀ lẹ́ máa bá ń bẹ̀. Bákan náà wà lórí TikTok. Òòṣà ló sì ń ṣeré nílùú Òdì Olówó báyìí. Ó yá, ẹ jẹ́ kí òòṣà yìí, ẹ jẹ́ kó máa bọ̀ níwájú àwọn kábíyèsí. Ó ti wọ ojú agbo wá báyìí. Máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ yàgò, ọmọ rere yàgò fésù o. Lórí ìkùnú kó bá ní ó dán bó a, àbí kéèyàn tètè yá sá o. Ẹ bá ti ń gbọ́ sọ̀kó dán bó, ẹ̀sùn mẹ́yìn. Ìgúnnukó kì í ṣe òun tá à ń súnmọ́. Òòṣà téèyàn gbọ́dọ̀ dédé máa súnmọ́ ni. Ṣe rí bó ṣe ń lọ? Ara ní Ìgúnnukó ń dà yìí. Bí Ìgúnnukó yìí bó ṣe déwájú àwọn ọba, bẹ́ẹ̀ ni gbogbo wọn náà ń ju ìrùkẹ̀rẹ̀ sí. Bó ṣe ń kí wọn tó forí balẹ̀, àwọn náà wọ́n kí, wọ́n ju ìrùkẹ̀rẹ̀ sí. Káàbọ̀, ṣe dáadáa ló dé, Wọ́n ní àwọn tí ń retí ẹ. Òòṣà máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣé ẹ rí bí Ìgúnnukó ṣe ń lọ? Ṣé èèyàn lásán gbọ́dọ̀ lọ báyìí? Onítọ̀hún á gbókìtì. Ṣé ẹ rí àrà tí Ìgúnnukó yìí ń dá? Ah! Ààrẹ lè tún gbẹnu tán. Ìgúnnukó lọlẹ̀ pátápátá, ẹ bó ṣe ń yí bí àgbá mọ́tò.
Ẹ wàrà tí ìgúnnukó yìí ń dá. Ṣẹ́rí bóyá dùbúlẹ̀ sílẹ̀ tó ń yí gbirigbirigbiri bí àgbà mọ́tò. Àrá wà lọ́dọ̀ àwọn onígúnnukó, àgàgà lọ́dọ̀ kábíyèsí ọba òdì olówó níbi tá a ti ṣe ayẹyẹ ti ọdún kan yìí. Àrà yìí kọjá bẹ́ẹ̀. Wọ́n fẹ́ máa wo wa, wọ́n lè máa wo wa. Onímùṣin, ìlú Mushin láwà níbi tá a ti ń ṣeré awo. Ṣe rí i pé ó jura wọn lọ? Onígúnnukó bá ní gúnú sọ gúnú, kàrá sì kọ kàrà, ejina náà sọ̀gódọ̀ǹbó, wọn ní eégún ju eégún lọ, òòṣà ju òòṣà lọ. Ṣe rí i pé gúnnukó ti Mushin lódì olówó yìí, ẹ rí i pé àrà tó ń dà yìí, eléyìí ó kọjá bẹ́ẹ̀, ó gbẹnu tán.
Ṣé o, ẹ ṣé o. Lórúkọ aláṣẹ apàṣẹ iléeṣẹ́ wa, Lutas Films and Record International, ilé òní lé wa, ọ̀lọ́ òní nà wá. Ẹ jẹ́ á pàdé níbi àṣekágbá ètò yìí lọ́jọ́ Thursday, níbi tá a ti máa lọ pàdé K1 The Ultimate. Gbogbo ẹ̀ náà la máa mú wá sójú wòran yín. Ẹ ṣé o, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di, ilé òní lé wa, ọ̀nà òní nà wá. Bye bye yìí o.
Ẹ ṣe sùúrù rárá.
Kábíyèsí, à ń bẹ́ṣẹ́ lọ ní kábíyèsí.
Kábíyèsí.
Kábíyèsí.